Gbogbo ẹ̀rọ 2,000. Lọ ẹ máa jẹ èyí kọ́ lẹ́yìn o.
Èmi kọ́ mo ní mo mẹ́ta.
Ẹ lọ gba 2,000, ẹ máa jẹ 200. I'm so sad. Ẹ pẹ̀lẹ́.
Ìjókòó lásán.
7,000. Ẹ lọ dá ọjà nígbà padà ẹ máa tó ìgbà tí. Ẹ gbọ́. Ẹ lọ gbọ́jà tí a. Ẹ dá ọjà nígbà padà. 2,000 ẹ lọ fún wọn. Ẹ máa ta One, 2, 300, 4, 500. Everything no reach 1,000. Market no dey. Ah, Mama, I wan buy more o. I wan buy more, Mama. Mama, take 5,000. I use am support for this. I use am support. I use am support. Happy, happy Friday. I use am support your business, Mama.
God bless you. What can you do? Hey, thank you, sir.
Thank you, Mama.
God bless
Thank you. What is it buy? 150. So,
Mélòó
Lẹ́yọ̀ kan. Ewédú ẹ gẹ́sọ̀ ewédú mo láìpẹ́ ewédú ju ilá lọ.
Ewé bẹ̀ dáadáa, mo máa ń fẹ́ ìjà. Mélòó la fẹ́ báyìí?
Mo ń bọ̀. So ẹyọ kan báyìí ₦100. Mama, ẹ gbà mí. Mi ò rẹ́ ewédú. Ẹ fi kún business yìí.
Òní ṣiṣẹ́, òní sílẹ̀ tẹ̀. Ẹni ẹlẹ́ni ní gba ṣe ẹ ṣe, o ṣe ẹ bá mi kí o. Ẹ bá mi ṣe o.
Ẹ màmá, kò sí problem.
Ṣé o?
Ẹ fi kún business yìí.
Ṣé o? Ọ̀rọ̀ ọ̀rọ̀ àdó tiẹ̀ o, àdó tiẹ̀ wà rárá àánú o. O ṣé o.
Ẹ má ké. Ẹ má ké. Ẹ má ké. Ẹ má ké, màmá. Ẹ gbà mú. Ẹ tún gbà mú. Ẹ má ké. Ẹ má ké. Ẹ má ké. Ẹ má ké. Ẹ má ké, màmá. Ẹ má ké.